Mo kí gbogbo èèyàn màyá wa nínú Islam ní orílẹ̀-èdè, ní stéètì tá wà yìí,
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
lórílẹ̀-èdè tá wà yìí àti ní káàkiri gbogbo àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ni.
Mo kí wa púpọ̀ pé a kó àtìlọ Ramadana yìí.
A kí wa. Ńlọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nù.
Ọlọ́run ọjà sọ dáadáa.
Allahumma amin.
Ọ̀pọ̀lọpọ̀ Ramadana Ọlọ́run ọjà ṣe láyé.
Amina.
Àmọ́ kọ́mọ́jẹ̀rọ lè látúnṣe mọ́.
Kọ́mọ jẹ́rú eléyìí.
Látúnṣe mọ́.
Ẹ ṣáà wò.
Ọ̀pọ̀lọpọ̀ Ramadan ní kọ́lọ̀ ń já ṣe láyé.
Àmín.
Kọ́mọ́jẹ̀rọ eléyìí.
Àmọ́ kọ́ má jẹ́rú eléyìí.
Ká mọ̀ ṣerú eléyìí mọ́.
À ń gba Ramadan gbà tá à ń bẹ lẹ́wọ̀n.
Bí ìgbà tá ń bẹ lẹ́wọ̀n, kálukú wá di ràkúnmí. Àwa fi nǹkan kọ́ ẹnu kí.
Bàbá jáde, àfi ká lò jánu.
Àfi ká lò jánu, ràkúnmí là á lò jánu fún èèyàn náà ti ń lò.
Àbí kẹ́tẹ́kẹ́tẹ́.
Àbí kẹ́tẹ́kẹ́tẹ́, bàbá.
Subhanallah.
Adẹni tó yẹ pé ní kálukú máa lè tẹnu bọ̀lẹ̀ tó yàrá ṣe wá sí.
Bàbá wá ṣe eré atẹ́gùn.
Ọ̀sọ̀ àdàbà kan náà bí a pẹ̀lú àwọn kọ́lọ́ olótù.
Àwa dàbá kan náà.
Ọ̀sọ̀ àdàbà kan náà, àwọn wà sínú yàrá nù.
Bẹ́ẹ̀ ni.
Wá sínú yàrá.
Ilẹ̀ yìí máa ṣe.
Náà làwọn ṣe tó sì mára dáadáa.
Kò tí máa yẹ.
Gbangba ńkọ́?
Àwa la nìyẹn.
Àwa la nìyí o.
Masha Allah.
Àwa dàbá kan náà báyìí.
Kòrónà wa kọ́ tiẹ̀.
Irú eléyìí ọlọ́mọdé àti rírú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run bá ṣẹ́gun ẹ̀yán yán. Mo sọ fún àwọn kan dá wákàtí ní Facebook.
Allahumma amin.
Wọ́n ní Ọlọ́run bá lé kòrò wọgbó mọ́ ní ẹ̀rọ táwọn bọ̀dá wa tí máa dẹ̀gbẹ́.
Ah, ah, Wọ́n lè pa wálé.
Wọ́n kẹ̀ pa kòrò wálé ni. Àwọn kan ní Ọlọ́run bá lé kòrò jìnnà mọ́ ní ìlú kan bẹ́ẹ̀ tí wọ́n lọ Malaysia wọ́n ń pè.
Bẹ́ẹ̀ni.
Ó jìnnà tí ọ̀dà. Àwa lé kòrò lọ bẹ́ẹ̀ ni wọ́n tún lọ di mẹ́rù wálé abá tún lọ bẹ́ẹ̀.
Wọ́n ní kọ́ wá ṣe.
Àfi torí jọ́nà tá a lọ Malaysia. Ọjọ́ lọ́jọ́ ọjọ́ náà.
Lọ́jọ́ tí làámù ńlá náà.
Ó tẹ̀ jẹ́ pé Alájọ Síkírù kọ́lọ́ olóòtú ó ti ja gbèsè mẹ́ta kalẹ̀.
Ilé àmú ńlá náà. Ẹ ṣáà wò.
Gbèsè mẹ́ta.
Gbèsè ọ̀hún.
Owó tó súnmọ́ mílíọ̀nù 3 tó wí wọn. Sẹ́yìn tó kù tí èpè yóò fi yókù kù.
Ó ṣe déédéé ara wọn.
Gbogbo tẹ́ẹ̀dì tí báàgì kó.
Yóò fi yókù kù.
Gbogbo tẹ́ẹ̀dì tí báàgì kó.
Ẹlẹ́ẹ̀kejì sọ́gbọ́ níbi mo kó omi sí njọ́ náà so ti yẹn sì Láàrin ọgbọ̀n ìṣẹ́jú 10 mo rí nǹkan mi sí kọ́kọ́rọ́ káàdì inú ilé mo tì mọ́lé wọ́n lọ fún àwọn oníkọ̀ǹpútà kọ́ bá sí.
Wọ́n ló ti pa. Bàbá sílẹ̀kùn o.
La illallah.
Ilé àmú ńlá náà.
Ọ̀sọ́gbọ́n tá a dà sí máa ìdílé ti káàdì mọ́lẹ̀ àfi kọ́ wá ní o.
Ogun ẹ̀ mọ́ o. Àbúrò bàbá.
Sọ̀bọ̀ kó di méjì.
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta ẹgbẹ́ bá ti wá dé lọ́rí o, ẹ̀ẹ̀mẹ́ta lọ́wọ́ àkími sílé kì í wálé ẹ̀kan dùn ní.
Kòrónà ni kòrónà.
Ẹ ti dé pẹ́kí kò
Láti 2017.
Ìwà wà láì wọ́n wà.
Kọ́lá olótùú.
Naam.
Ọlọ́mọ pè yín pa o.
Amin. Allahumma amin.
Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà.
Òjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Hakan.
Ọ̀nà tí kálukú gbà jíṣẹ́ lọ yàtọ̀ tọ̀.
Náà ló yàtọ̀. Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Torí pé tẹ̀ ń ṣe yìí, ẹ̀ mọ́ níṣẹ́ ni.
Ẹ mọ́ níṣẹ́, iṣẹ́ ni o.
Ẹ̀ mọ́ níṣẹ́ wò pọ̀ tẹ́ ẹ̀ mọ́ pé ṣe Ọlọ́run.
Ẹ mọ́.
Iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ Ọlọ́run.
Torí mo rí àwọn kẹ̀kẹ́ tẹ́ ti ṣe.
Insha Allah. Insha Allah.
Mo ti rí àwọn olórin kan rí tọ́jà gbàlagbà tó ní problem àtàwọn eléré orí ìtàgé tó ní sòrò tẹ́ ẹ gbé àwa bí orí program báyìí tí wọ́n sì rí ìrànlọ́wọ́.
Insha Allah.
Bẹ́ẹ̀ni.
Akbar.
Bẹ́ẹ̀ni.
Mílíọ̀nù rẹpẹtẹ tá a sì rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wá sílẹ̀ ń ṣe.
Iṣẹ́ Ọlọ́run lè ṣe o.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run jẹ́ mi tiẹ̀ ní ogún.
Amina.
Kọ́ wá pọ̀ kọ́ dáa tó báyìí. Ọlọ́mọ pé wọn fẹ́.
Àmín. Torí lágbájá ń gbà mo fún ọ, wọn ò fẹ́ sàgbà ẹ̀.
Ọlọ́mọ sọ pé wọn fẹ́.
Àmín.
Àmín.
Wàlá hawla wàlá
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo wá kí bàbá ìmọ̀ àgbà nílùú Ìbàdàn.
Akí wọn.
Akí wọn.
Bàbá sì fi mọ́.
Bẹ́ẹ̀ni, bàbá wa Jánẹ́sí àgbà.
Akí wọn.
Bàbá wa Náìbí.
Akí wọn.
Bàbá wa Mufasiru àgbà.
Akí wọn.
Bàbá wa Aládìísì ọ̀rẹ́ mi dáadáa.
Akí wọn.
Bàbá dáadáa. Bàbá Aládìísì Ìbàdàn.
Akí wọn.
Akí wọn.
Bàbá Shehu Khalifa Najimudeen.
Akí bàbá.
Mo kí bàbá wa àgbà lè bàbá Lérùbú nìbàdàn níyìn náà.
Nìbàdàn níyìn, bẹ́ẹ̀ni.
Akí wọn.
Bàbá wa Lérùbú nìbàdàn níyìn náà.
Akí wọn.
Àti gbogbo àwọn afa, àwọn afa, àwọn afa. Bàbá wa Alámúnigun. Bàbá wa Ọlọ́rẹ.
Bàbá wọn lọ́rẹ́.
Bàbá wa ní Akilapa. Kárí gbogbo àwọn afa ńlẹ̀ yìí. Àwọn ni mo kí o. Àníyàn tó lọ́wọ́ níjọba jẹ́.
Amina.
Ọlá Nabi sallallahu alaihi Àwọn àfa wa ò ní rábùrú.
Sallallahu alaihi wasallam. Ó ní rábùrú.
Ẹlẹ́ àfa wa ò ní jìyà.
Ó ní jìyà.
Àwa náà tí wọ́n kọ́ ká máa máa ní.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ ju kágbìnsù gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run bá wa lò kòrónà pa.
Kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹsà tí a máa máa jẹ́ kóró páyé rẹ̀. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìnsù gbẹ̀gẹ̀ lọ.
Bówó rẹ̀ já wọlé.
Sọ́dọ̀rọ̀ kò ní wàmúdàjà wọlé kó lè dùn yàbọ̀ mọ́ níyàjà wọlé. Wọn lọ gọ́ bí ẹran.
Ọlọ́run ló
Fún wọn wí. Sáà tí a tó ní mímọ́ kó fún wa mọ́ lọ́lá wọn bàbá tí a lò mọ́ wọn.
Àwọn àfáà wa ò ní ra burú.
Ẹlẹ́yà àfáà wa ò ní jìyà wa náà tí wọ́n kọ́ ká máa máa nira.
Wọ́n wọlé òdìdí kan. Àwọn àfáà ni wọ́n ní ọtún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run.
Àwọn ni.
Yá àfáà, ẹ̀fọ̀kànbalẹ̀ kẹsùn dùnú ìbẹ́ Ọlọ́run ó dúró tiẹ̀ yìí ò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà.
Àmín.
Ẹni ọba kẹtọ́ bá dà tẹ̀ ní ó sì ní bàjẹ́ o.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad.
Àmín. Ẹ̀bùn Ọlọ́run.
Tí a máa já pẹ̀lú ọ̀rọ̀ tòní yìí.
Ẹ̀bùn Ọlọ́run. Akramakumul karim.
Alájọ wa kírun láì.
Wọ́n ń dá yín lóhùn àwọn ọ̀gbọ́n nǹkan míì.
Bá a tóbi fún gbogbo ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni. Olúwa ló
Ntọ́nà bò yín ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn Ọlọ́run.
Ntọ́lọ́ ń bùn yín yìí bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Ọlọ́run wá pín ẹ̀bùn rẹ̀ sí méjì.
Naam.
Ó fáwọn kan ní he.
Ọfà àwọn kan bí.
Ó fáwọn kan ní bí.
Bóò ló pe bàbá.
Alájọ wa kọ́ lọ lótú.
Wọ́n dáhùn, wọ́n dáhùn.
Wọ́n dáhùn.
Ó fáwọn kan ní he.
Ọfà àwọn kan bí.
Ẹ̀bùn méjì tọ́lọ̀ nínú tó pín fún wa láyé náà nù.
Ẹ̀já ṣàlàyé méjèèjì.
Torí gbogbo nǹkan Ọlọ́run sá méjì méjì ni.
Méjì méjì ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan Ọlọ́run.
Méjì méjì ni.
Ó o.
Lẹ́yìn ọkùnrin.
Obìnrin.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ọmọdé.
Àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn olówó olùlọ.
Olòṣì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ẹni àdúrà, ẹni èpè.
Bẹ́ẹ̀ni.
Bàbá, lẹ́yìn eléríire, eléri ibú.
Yes.
Àti ànábì.
Bàbá ìní tẹ̀lé.
Méjì ni.
Méjì méjì ni.
Lẹ́yìn ayé.
Lẹ́yìn ọ̀sánra ọgbẹ́ nìkejì.
Àti ànábì.
Bàbá.
Lẹ́yìn àlìjẹ́nà iná.
Iná ló tún kàn.
Lẹ́yìn sánmà ilẹ̀.
Lẹ́yìn oyó ebi.
Akramakumul karim.
Ọ̀hún, bàbá, méjì méjì ni.
Méjì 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 gbogbo nǹkan Ọlọ́run.
Allahu akbar.
Bó ti wá ṣe méjì méjì o, bẹ́ẹ̀ náà ló sì wá pín èyí tí ń jẹ́ ẹ̀bùn rẹ̀ sí méjì.
Allah.
Allahu akbar.
Allahu akbar.
Bẹ́ẹ̀ náà ló ṣe pín ẹ̀bùn Sí méjì.
Ẹ̀bùn rẹ̀ sí méjì.
Ó pín ẹ̀bùn rẹ̀ sí méjì.
Ó pín.
Ayakumullah.
Alájì wa kọ́ lọ lótú.
Wọ́n dáhùn.
Ó fáwọn kan ní ògo.
Ó fáwọn kan lógo.
Yes.
Ó wá fáwọn kan ní òfo.
Good.
Ológo.
Olófo. Ó fáwọn kan lógo.
Àwọn méjèèjì.
Ó fáwọn kan lófo.
Alájì wa kọ́ lọ lótú.
Àwọn wo lológo, àwọn wo lolófo?
Ah, Allahu akbar.
Ìbéèrè ńlá.
Ó sọ̀rọ̀ dámà lára èèyàn.
Wọ́n yẹ kọ́ síwájú, wọ́n yẹ kọ́ síwájú.
Kọ́dà kéèyàn kí ó kẹ̀nu kó lógo.
Kò wí. Kéèyàn ó kéwú.
Kọ́dà kọjá àfa kọ́ mi títí kọ́ mọ̀ mi títí, èyí ò ní kó lógo.
Yes.
Tó bá jà fà.
Èyí ò ní kó lógo.
Kò
Pé kó lógo.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ó sì ka ìwé débi pé bí àbá fìwé yàgbẹ́ yóò tó ká wò náà, kò pé lógo.
Yes.
Alájì wa kọ́ lọ lótú.
Wọ́n dáhùn.
Náà.
Kéèyàn má máa ha nínú ìwé, kọ́ máa ma kéwù.
Wọ́n má máa dò.
Nínú kéwù ó lè jólógo.
Ó lè jólógo, kí lọ́kàn.
Ògo wa sọ̀rọ̀ mọ̀ lára ọmọlàkejì.
Naam.
Ṣùgbọ́n ẹni tó lógo fún rẹ̀ lè mọ̀.
Lọ́nà wọn mọ̀ pé òun lógo.
Òfo náà tó sọ̀rọ̀ mọ̀ lára èèyàn.
Okay.
Bàbá.
Àmọ́ ẹni tó lófo fún rẹ̀ ó lè mọ̀.
Ọ gbọ́dọ̀ mọ̀ pé fo lòun ní.
Òun lófo.
Ìwọ sábìrà ẹ̀ léèrè pé ǹjẹ́ tọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fọmọlàkejì ó máa dùn mọ́ àbí máa dùn?
Bó ní rí lára ẹ. Ìgbà tí mọ́nu.
Bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fún ọmọlàkejì, ṣé máa dùn mọ́ wọn ni àbí máa dùn?
Àbí máa dùn ọ́.
Tọ́ba ṣe kí bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fún yẹn ní máa bí wọn olófo ni ọ.
Òun ṣá Allah, kò yẹ kẹ́nìkan sọ fún ọ, ó yẹ kó o ti mọ̀ pé olófo ni ọ́.
Ṣé wàrà àwọn méjèèjì ọ̀hún, ibì kan náà ní kálukú tí mo practicalize tiẹ̀, àtògbó àtòfo.
Allahu akbar.
Alájọ wa kọ́ lọ́wọ́ lójú.
Wọ́n dáhùn.
Ògo àtòfo.
Ọlọ́run fi hàn wá látara yín ipò ní ògo.
Bẹ́ẹ̀ni.
Pé mo ti mọ èèyàn tó ní di kéwú ní wọ́n bá tèmi.
Bẹ́ẹ̀ni.
Pé mo ti mọ èèyàn tó ní di kéwú.
Insha Allah.
Ibi tí mo lọ látara yín ní Malaysia, ìrẹ́ nìkan ju Yorùbá fún mi rí láyé.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ̀yin sì sáfà bíi tiwa. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ àfa o, lọ fi ògo tí ń ran èmi tí mo jẹ́ àfa.
Masha Allah.
Débẹ̀ o.
Masha Allah.
Ológo ni.
Ológo ni.
Wọ́n wá kó kan tá tẹ́míjọ́ tí lọ́ọ́ lóògùn tá a fògo rẹ̀ ràn. Nínú àwọn tó fẹ́ràn mọ́jẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn tó fògo rẹ̀ ràn mọ́jẹ́ kan.
Insha Allah.
Bùràtúndé náà ló ń jẹ́ kan.
Ẹ kó gòràn.
Sí.
Bùràtúndé, ẹ̀yin náà lógo látara wọn.
Ẹ mọ̀ wo gbọ́lógo ti wà nù o, kó bi rẹ̀ léèrè tó fi mọ̀ bọ́yọ̀ lógo.
Naam.
Ǹjẹ́ o ti lógo òun náà ta ló fi ràn?
Ṣé èèyàn lè fòfo ràn èèyàn náà?
Ń bọ̀ wá bẹ̀ sọ.
À ń lé ilẹ̀ lọ́wọ́ nù. Kò sí tí ìran yẹn.
Kò sí.
Kò sí.
Ẹ̀ ń jẹ mọ́sà rẹ̀ lékè.
Dépè tí ìran yẹn làdúrà rán yẹn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni bó ṣe wà nísìn, Ògo tọ́lọ̀ ní ẹ kó ràn mí láfijọ́ débi tá a dé o.
Insha Allah.
Sẹ́yìn kó gbé àtàpẹ̀lẹ̀ lẹ́mbàsì l'Àbújá sẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ sí ìwé kan wá. Wọ́n ní mo ní 49 million lákàntì mi.
Ẹlẹ́ẹ̀fẹ́ yùn.
Sẹ́yìn èmi sì wọ́n sẹ́yìn mo gba.
Ẹni tí EFCC ọmọ máa dà yín láàmú o.
Statement of account mi 32,000 péré wà níbẹ̀ tí mo ní.
Ẹ lówó.
Ẹ wá lẹ́yìn tí bá mi ṣe kan pé 49 million wọ́n ò ní fún mi tí n bá mo ní àmì ò ní gbà ìwé mi fi rọ́ sáyé mi.
Ọ̀dà ọ̀dà ni.
Kàkẹ́ ànábì ìjọ náà wọ́n fún un náà ní 29 million ní ìwé rẹ̀ wọ́n ní tó nínú.
Bàbá. Tí wọ́n Mo sì ní seven
Àwọn oníná wọ́n ṣe yùn fún yín l'Ábùjá.
7.5
Mo wá ní tí ẹ tó ní òsè gbà wá olóhùn ń gbà wọn láwọn ti ṣe ẹlẹ́kọ̀ọ́jọ́ wọn gbà wọn ha wọ́n ní tèmi ò ní wọlé kàkẹ́ wọn wọlé ẹ sájà tẹ́ńdà rẹ̀ ná nígbà wá tẹ́ńdà rẹ̀ tán padà pé ẹ̀fín sọ jáde tèmi tí mo ní 32,000 lákàntì lọ jáde tí bọ̀dá mi yìí ó ní 29.
Ẹ bàbá wa ní wò láti dira wa.
Wọn parí físà jọ náà.
Ọlọ́run kò tiẹ̀ yọ adùn ọmọ ilé wa kì í.
Ẹ máa wọn nǹkan.
Akramakum al-karim.
Ọlọ́run kó ògo ara mi ó extend ẹ̀ dọ́dọ̀ àwọn ọmọ mi.
Alhamdulillah, alhamdulillah.
Ọmọ kọ tí wọ́n bí tí wọ́n sọ Umaru ló kọ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó pẹran sí.
Èmọ̀sán káàkiri ànábì.
Insha Allah.
Ẹ̀yẹ́ tó máa láàfà tó ga.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn tó fàtà ìlú lẹ́yìn jẹ́.
Masha Allah.
Mọ̀sọ́ láàfà jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ayé dàmọ̀ bẹ́ẹ̀. Yunusa nìyí jẹ́.
Yunusa nù.
Mọ̀sọ́ ní kéwù malé.
Kéwù malé.
Ayé dàmọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á pọ̀ bẹ́ẹ̀. Eŋti kọ̀dísà gbé wa nàjà pọ̀ dé yà yìí.
Bẹ́ẹ̀ni.
Insha Allah.
Ẹgẹ́ bí kọ̀dísà àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Bí ká mọ̀ fún distance òní ọ̀jà pọ̀ dé yà yìí.
Ọjà pọ̀ tó yà yìí.
Alájì wa kálukú bẹ̀rẹ̀ léèrè.
Kálukú bí rẹ̀.
Gbogbo tó lógo báyàwó lọ́kà tó fi ní.
Wẹ́yàwó.
Lókè tó fi ní. Iṣẹ́ lọ́kọ́ tó fi ní.
Tó fi ní.
Òwò lọ́sí tó fi ní.
Tó fi ní.
Gbajúmọ̀ ní ọ́ tó fi ní. Gbogbo ògo tó ní ìtàlùkù náà.
Látara ògo tiyín náà ìmọ̀dọ́lá kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ní.
Ògo rẹ sẹ́ tàlùkù náà.
Ta ló kó ràn.
Bẹ́ẹ̀ bá tí máa ràn yàn lára rẹ̀ ò tí lógo.
Ó tí lógo sáwà yìí. Àwa wádìí ògo tó ní ìwọ nìkan la wá ń gbé kí.
Bẹ́ẹ̀ bá tí máa ràn yàn látara rẹ̀ Etí Etí lógo nù.
Ó tí lógo. Lógo. Ó lógo kankan.
Subhanallah.
Alájì wa kọ́lẹ̀ olóòtú.
Wọ́n ń dá yín lóhùn.
Tí a wá ní tí wọ́n ń jẹ́ òfo ní kéèyàn máa bínú orí Ọlọ́run lárí yàn.
Kí wọ́n pọ́ dáa fún yàn kí ló sì máa rùn.
Wọ́n dà bẹ́ńtọ̀ bá kíyà láyà kí tó bá máa bínú orí Ọlọ́run lárí yàn. Ẹgbà kó
Olófo ni, olófo ni rẹ níbi ọkàn kéwù ni.
Allah.
Orí Ọlọ́run lárí yàn.
Olófo ni bàbá.
Bẹ́ẹ̀ bá jó tí wọ́n bínú orí Ọlọ́run lárí yàn.
Olófo ni. Kọ́lá bẹ́ẹ̀ yẹn jẹ́ aláṣẹ tí ń bínú orí Ọlọ́run lára èèyàn, olófo ni.
Ni náà.
Ó dàbí wáàsí kan tí mo ẹnìkan lòun ti Mọ́kà dé, wọ́n wá ń lu bàǹdírì tẹ̀lé òun ní ẹnìkan á jáde pé só lọ ju Mọ́kà lọ ni, ó lò ní wọ́n palù wá ní òun ò lọ ju Mọ́kà lọ, èèyàn ní ẹran lẹ́wọ̀n o, èèyàn lọ lọ sọ́run tí ò dé o.
Olófo
Òun náà tó fèsì kò yẹ kó fèsì mọ́.
Kò yẹ kó fèsì mọ́.
Bẹ́ẹ̀ torí gbogbo ògo tó ọba ní tí ayé ọba tí máa bínú ẹ̀kọ́ máa hàn látara kan bínú kó sì tún máa hàn sí ọkọ Ọlọ́run tí tẹ́wọ́ gbà.
Wọ́n máa fi bínú ní hàn. Kèétí tẹ́wọ́ gbà àlùbáríkè tí wọ́n.
Wọ́n bá kọ́lé wọn ní kí lọ́kọ̀.
Àfikún wí.
Àfikún ó wí.
Yes.
Bọ́bá rọkàn wá ní kẹ́ni.
Àfikún wí.
Àfikún ó wí.
Sóò nìkan ni ó kọ́kọ́ gun.
Àfikún wí.
Wọ́n wí.
Kọ́lá àwọn olùsọ àlàáfà sóò nìkan ni.
Sóun nìkan ni.
Sóò nìkan ni. Sóò nìkan lọ́kọ̀.
Ẹlòmíì ò níjà kan níjà pẹ̀lú ẹ, ìjà sóun nìkan wọn náà ni.
Òun náà ní.
Ògo òun náà ní ń dá wàhálà lẹ̀.
Òun náà sì kọ́ ńtọ́lọ̀ ń pọ́ fún ni.
Allahu akbar.
Òfo ló pọ́ fún ògo ló pọ́ fún wa.
Àfi kó sì lo òfo rẹ̀ nǹkan àwọn náà lè rógo tiwa lò.
Ọ afa yìí ń bọ̀.
Bàbá àrùnsẹ́ lọ́wọ́ bá yín.
Aláìsìn ọ̀kan àwọn salaf wọn pè Layth.
Ọlọ́run kọ́ kẹ́ sí.
Àmín. Àmín.
Anna Aisha bínú Maryam.
Radiyallahu anhu.
Ọlọ́ anabi Isa ọmọ Maryam ra abduliya fi suratu ajuzin.
Ayakumullah.
Kódà hatimaha ajuzin ajuzin hatimaha.
Ayakumullah.
Anabi Isa ló ń rí ayé.
Ọlọ́run ráyé.
Lé ọ̀dà bí arúgbó lóbìnrin tó ti wá tó ti dàgbà tá ara rẹ̀ ti
Tó ti dàgbà kùjẹ́kùjẹ́ ó ti tẹ̀.
Orí bò ń tẹ́lá yìí nù. Ẹ̀gbọ́n.
Ayakumullah.
Alẹ́ ha mi kò ní zinatin.
Kai.
Àgbàlagbà arúgbó jọ̀kújọ̀kú tó gba rẹ̀ tí wọ́n jọ tó tún wá sọ̀sọ́. Tó wá lo góòlù tó sọ̀sọ́.
Kai.
Ó
Àgbàlagbà arúgbó tó sọ̀sọ́ dáadáa.
Gbogbo nǹkan ọ̀ṣọ́ náà ló mú.
Gbogbo téèyàn fi ṣe dressing ló kó sára ẹ̀.
Faqala laha alájì wa kọ́ lọ lótú.
Naam.
Anabi Isa ló wọn sọ bọ́ wọn bí ayé léèrè. Ìwà ayé.
Ayé.
Kam tazawwajti. Ọkọ mélòó gan ló tẹ̀tí ní?
Ọkọ mélòó gan ló ní?
Ó
Bàbá.
Akramakum al-karim.
Alájì kọ́ ló tẹ̀ ń tẹ̀lé mi báyìí.
Àwọn ń gbọ́ yín wọ́n gbọ́ nǹkan míì.
Anabi Isa ń bí ayé léèrè pé ọkọ mélòó Qalat.
Ọkọ mélòó gan ló ní? Ọwọ́ dáhùn.
Ọwọ́ adáhùn lá òhùn sí ìhẹ̀m olóhùn olè kan.
Ọlọ́run ò lè sírò ọkọ tó ń ti ní o.
Oníye oní kò ló ń kà.
Láwọn ọkọ tó ń ti ní.
Wọ́n ti pọ̀ jù.
Kai.
Qala Isa tó ń bi léèrè kulluhum mata anki aw kulluhum tallaqaki. Gbogbo àwọn ọkọ tó ní yìí o, ṣé wọ́n kú mọ́ ọ lọ́wọ́ ni àbọ̀ ń kọ̀ wọ́n lẹ̀?
Àbí wọ́n lọ ń kọ̀ wọ́n.
Allah.
Ikú ní ń pa wọ́n ni àbí wọ́n lọ ń kọ̀ wọ́n. Tí wọ́n ò fi sí mọ́.
Qalat.
Ọba dáhùn.
Kulluhum qatalutu, kulluhum kulluhum lóní kulluhum qatalutu. Ó ní gbogbo wọn pátá wọn ló ń pa wọn, òun fúnra ló ń pa wọn.
Allahu akbar.
Ayé lòun ló ń pa ọkọ ara òun fúnra òun.
Tóun ní.
Ah, la ilaha
Muhammad Rasulullah.
Ọgbọ́n.
Baba.
Faqala Isa alayhi salatu wa salam.
Ìṣàwá dáhùn.
Bu'san li aswajikil bakina. Sí ọ. Allah ó ní gbogbo ọkọ tó ní tí tó ń dùn wáyé.
Tí ń jíjà lu ẹ pé wọ́n ló tún kàn.
Àlá ya tabiruna, àlá ya tabiruna bí aswajikil Madina. Àfáà yìí.
Baba.
Sáwọn òrí náà wọn ò rí nípa àwọn ọkọ tí wàá yìí jẹ kọ́ fẹ́ lákọ̀ọ́kọ́.
Allahu akbar.
Ó ti gbé àwọn àfa kan lókè ọjà wọn mọ́lẹ̀.
Ọjà wọn mọ́lẹ̀.
Ayé ti gbé àwọn olówó kan sókè ọjà wọn mọ́lẹ̀.
Ọjà wọn mọ́lẹ̀ padà.
Ó ti gbé àwọn alágbára kan sókè ọjà wọn mọ́lẹ̀.
Ọjà wọn mọ́lẹ̀.
Ó ti gbé àwọn ológun kan sókè rí.
Ó ti dà wọn mọ́lẹ̀ bàbá.
Àfa yìí.
Bàbá.
Ó ti gbé àwọn nǹkan lórúurú ọ̀pá àlà wọn mọ́lẹ̀.
Ọjà wọn mọ́lẹ̀ náà ni.
Ṣé wọn ò ronú nípa ká máa fi kálukọ́ wá lọ sọ ayé díyàwó ni? Kálukọ́ lọ jòkó ti ẹ̀bùn Ọlọ́run tó
Ọwọ́ àwọn àtọ́fẹ́ ọ̀wá rí ayé lọ́kàn.
Ayé lè wá ń fẹ́. Àfa yìí.
Bàbá.
Kẹ́ẹ̀bà tó wọlé kí náà hàn kọ́ wò yé sí kí bóòlù ti pa wọn, bóòlù ti kó bá wọn, wáhidan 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 wala yakununa minka ala adharin.
Lọ́kọ̀ọ̀kan. Lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan.
Àfa yìí.
Bàbá.
Kò gbọ́dọ̀ sẹ́kẹ̀nìkan tí ò ní máa sọ́ra fún wa yìí.
Gbogbo èèyàn ló gbọ́dọ̀ ṣọ́ra fún ọ.
Ẹ̀bùn Ọlọ́run.
Ẹ̀bùn Ọlọ́run bàbá.
Kí mo wí?
Ẹ̀bùn Ọlọ́run.
Ẹni tọ́lọ̀ bá wà bùn lógun alájọ ọkọ lọ lójú.
Wọ́n dáhùn.
Kí wàá ní kó ṣe.
Kí ni kò ṣe? Ẹni ọba lóògùn.
Bá gùn lógo.
Kí ni kó ṣe?
Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ wo ohun tí ó ṣe ní iná. Ẹ fún mi ìṣẹ́jú kan.
Ok.
Ẹni Ọlọ́run.
Ẹni tó lógo, àrùkọ́ lọ́wájú ẹ̀ tó yẹ kó ní.
Naam.
Àti ntọ́kàn lọ́rọ̀ rẹ̀.
Allahu akbar.
Ọba ti lógo. Ẹrú alájí wa tó jáde nísìn, alájí wa Sheikh Muhammad Taofeek Akéwùgbà Gold.
Akéwùgbà Gold.
Gbàdá tó bá mi sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ọmọ yẹn, mo rí i pé ológo ni.
Allahu akbar.
Allahu Akbar.
Ó ní ògo tó pọ̀.
Tọ́pọ̀.
Kí n sọ nìkan kọ́dà tẹ́lẹ̀ délé àrọ́ ọmọdọ́mọ rẹ̀ ni.
Tọ́pọ̀. Allahu akbar.
Àwọn ọmọdọ́mọ ẹ lógo.
Ológo ní wà.
Lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀.
Àmín.
Àmín.
Ẹ̀rọ tó mo bẹ́ẹ̀ lẹ́nu wọn yíyà yẹn nísìn, wọn ni mo dáríjì wọn láyé tàlí kìyà.
Allahu akbar.
Ìwà ológo ni.
Ìwọ ológo ni.
Allahu Akbar.
Ológo máa tètè ferí jiyàn.
Bẹ́ẹ̀ni.
Àfáà yìí.
Bàbá.
Ológo ni mo sì nǹkan mẹ́ta tán.
Kíni?
Naam.
Kíni àti kíni?
Tí ó bá ṣe é kò ní mo sì mẹ́ta tán.
Ẹ̀sà wò.
Ẹ ṣáà wò.
Alájì kọ́ lówó lótú.
Wọ́n dáhùn.
Dáhùn.
Ológo ni mo bínú tán.
Bẹ́ẹ̀ ni.
Ológo ìbínú.
Ológo kan ìbínú tán.
Ẹ bá jẹ́ tí wọ́n bí wọ́n láyà bá.
Wàláyà gbogbo ẹ̀ látàdúgbò ní àfọ́jú ẹ̀pọ̀ ni.
Kò lógo ni.
Ológo ni, ológo ìbínú tán.
Àfa.
Bàbá.
Ẹlẹ́ẹ̀kejì, ológo yìí sọ̀rọ̀ tán.
Kì í sọ̀rọ̀ tán.
Àfi kí n sọ gbogbo ẹ̀ báyìí. Ẹbí yẹn bàjẹ́.
Ológo ọ̀kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, má sàsọ tán.
Ẹlẹ́ẹ̀kẹta, ológo ìjẹun tán.
Torí àwọn ọmọ tí ó palẹ̀ mọ́.
Ó jẹ bó jẹ sẹ́.
Ológo jẹ nǹkan sẹ́kù ni.
Ológo ẹ lórí kò kọjá tó afá bẹ̀ la.
Yọ sẹ́kù ni.
Ọjẹun tó afá bẹ̀ la.
Àwọn ọmọ máa kún.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àlùkò wájà mọ̀ntọ́kẹ̀ lógo.
Lọ́rọ̀ ológo.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n bí iná sítà yẹn.
وبه نستعين رب زدني علما.
Ìwọ tó o bá ti lógo.
Nǹkan máa ṣe rèé o.
Àlùkò ní fàṣẹ bẹ́rẹ̀.
فاصبر.
Sùúrù ní
Ṣe sùúrù.
فاصبر.
Ilé bàbá rẹ̀ ó ṣe sùúrù.
Kọ́dà ládùúgbò yóò ṣe sùúrù.
Ilé ìyá rẹ̀ ó ṣe sùúrù.
فاصبر.
Inú ìlú ó ṣe sùúrù.
Láàrin àdúgbò rẹ̀ ó ṣe sùúrù.
فاصبر.
Láàrin ọ̀rẹ́ ó ṣe sùúrù.
Kọ́lá làfà.
Bàbá.
Láwùjọ àwọn ọkùnrin ó ṣe sùúrù ni.
Kọ́dà lọ́dọ̀ àwọn obìnrin, lọ́wọ́ ìyàwó ó ṣe sùúrù.
Láwùjọ àwọn obìnrin ó ṣe sùúrù ni.
فاصبر.
Láàrin àwọn olówó sùúrù ló ṣe o.
Inú ẹgbẹ́ ó ṣe sùúrù ni.
Láàrin ẹgbẹ́ ẹbí sùúrù.
Ó ṣe sùúrù ni.
فاصبر.
Torí bá ọba ti lé lógo, ìwọ ó ti kọ́ bẹ̀rẹ̀ wàhálà sí ọ láyé ilé bàbá rẹ̀.
Ilé bàbá náà wọ́n ti kọ́ bẹ̀rẹ̀. Ṣé wọ́n ti pé ológo náà dáràn?
Àwọn ilé ìyá rẹ̀ ló tún á kún wọn.
Wọ́n sọ̀pọ́tì ara wọn.
Àwọn mọ̀lẹ́bí rẹ̀ kún wọn. Àdúgbò kún wọn.
Wọ́n wà lọ́wọ́ jọ lé ọ lérí.
Àwọn tó màrígò kún wọn.
Gbogbo nǹkan fẹ́ yọ lẹ́mìí rẹ tán.
Afa yìí.
Bàbá.
فاصبر.
Aláìníla ká lógo tí kò aláì wọ́n bínú.
Wọ́n bínú náà. Wọ́n kún kí.
Tánà ọba bínú.
Èmi ọmọ.
Níwọ̀n tó lógo.
Wọ́n tó ológo táwọn wọ́n wá káwọn orí bí rẹ wọn wà lọ́pọ̀ gbà ní.
Àwọn tí wọ́n ń pé wọ́n ń bínú òfo la pín fún wọn ni. Wọ́n sì gbọ́dọ̀ practicalize ẹ̀ lára láti rí wọn pé olófo.
Lára tiẹ̀. Olófo làwọn.
فاصبر.
Ẹ ó sì wọ́n tó lógo ó sì
Ó ṣe sùúrù ni o.
إن وعد الله حق.
Torí pé àdéhùn Ọlọ́run ti ṣe.
Ó ti ṣẹ lérí tiẹ̀.
Tọ́lọ́run fẹ́ kọ́ dayọ̀ ló ti dà yìí.
Náà lọ dà yìí.
إن وعد الله حق.
Tọ́lọ́run fẹ́ kọ́ jẹ́rẹ̀ ló ti jẹ́ yìí.
إن وعد الله حق.
Ibi wọn fẹ́ kó dé tọ́lọ́run sì fẹ́ kó dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ti dé yìí.
إن وعد الله حق.
Ntọ́lọ́run fẹ́ kó ní táwọn fẹ́ kó ní ló ti ní.
Ló ti ní.
إن وعد الله حق.
Wọ́n bínú mi ni wọ́n bínú táwọn bá bínú.
Làwọn ọba bínú.
Wọ́n ṣe wá tó olóòrùn ó ṣe sùúrù fa.
إن وعد الله حق.
Ó ṣe sùúrù
Tọ́lá déhùn Ọlọ́run ti dòdòdó ti mú ṣẹ fún wọn.
Ó mú ṣẹ.
واستغفر
Èyí tó kàn lọ́rọ̀ rẹ̀ ṣe kejì nu.
Èwo ni?
Wastaghfir li zambika.
Lẹ́yìn bá ọba ṣe sùúrù tán, ntọ́ tó kànú.
Ntọ́ tún kanu.
Ọmọ tuba fọlọ́.
Lóòrèkóòrè.
Èrìjì lórí àwọn ẹ̀ṣẹ̀ tiẹ̀ Ibi tó ti tẹ̀ báṣubàṣu tó ọmọ.
Ní gbogbo ìgbà tí wọn náà ń sẹ́. Níbi o ti sọ̀rọ̀ tí ó yẹ kó sọ.
Ibi àfa yìí.
Bàbá.
Ibi o ti rìn tó ọmọ pọ̀ mọ́ rìn.
Níbi o ti wòyàn tí ó yẹ kó wòyàn bẹ́ẹ̀.
Ibi o ti sẹ̀yẹ́ sí kan tí o bí àfa tí o dùn mọ́ lọ tí o
Ìrìn kan tí ó yẹ kó rìn tó ti rìn.
Wastaghfir li zambika.
Máa wá foríjì lórí àwọn ẹ̀ṣẹ̀ wọ́n tó ọba ti lógo ntọ́kàn lọ́rọ̀.
Lóòrèkóòrè. Ntọ́kàn lọ́rọ̀ rẹ̀.
Wasabbih bihamdi rabbika.
Wí dáadáa.
Wasabbih bihamdi rabbika.
Ẹlẹ́kẹta tọ́kàn lọ́rọ̀ lógo.
Àfọ̀mọ́.
So ti lógo náà máa wá kí Ọlọ́run.
Ní gbogbo ìgbà.
Bihamdi rabbika.
Lórí tó ṣe fún ọ tó rí àti tó rí nídẹ̀ra.
Fọlọ́ ní gbogbo ìgbà. Ta ni ọ́?
Ìwọ ń dá.
Ìwọ nìkan ló kàwé ni.
Wọ́n nìkan lọ́mọ ọ̀rọ̀ sọ ni.
Ìwọ nìkan ló mọ kéwì.
Kai.
Ìwọ nìkan ló ké Kùránì ni. Ṣé ìwọ nìkan làáfáà ni? Àyè wọn kọ́ àfiwọ́ àfiwọ́.
Àfiwọ́ àfiwọ́ àfiwọ́.
Àwọn alẹ́ ọmọ bínú rẹ̀.
Wọ́n bínú o.
Alẹ́ yìí kọ́ ọmọ kí Ọlọ́run gbogbo kọ́
Kó sì máa ṣàfọ̀mọ́ ẹ̀.
Wasabbih bihamdi rabbika.
Máa ṣàfọ̀mọ́ Ọlọ́run kó sì máa dúpẹ́ fọlọ́run.
Bil ashiyi wal ibkar.
Bọ́ọ̀rùn bá wọ̀ ni, lálẹ́ ni, lọ́sàn-án ni, láàárọ̀ ní ìyálẹ̀ ta ni, gbogbo wákàtí márùn-ún lọ má fọ́ Ọlọ́run.
Láàárọ̀ ni. Má fọlọ́run lẹ̀. Má fọlọ́run lẹ̀. Máa kí máa kí.
Máa dúpẹ́ fún Ọlọ́run gbogbo gbà. Kí ló fi máa dúpẹ́?
Kí ló máa fi dù?
Buthanawala.
Ń bọ̀.
Akramakum.
Inú tó máa fi dúpẹ́.
Naam.
Sọ̀ǹgbọ́.
Bàbá.
Bá ọba rí i pé lágbájá ń bínú ògo lára rẹ̀, máa ta lọ́rẹ̀.
Máa èyàn tó ló fòrò rẹ̀.
Èèyàn mẹ́ta.
Ta lọ́rẹ.
Èèyàn mẹ́ta wọn la gbọ́dọ̀ máa ta wọn lọ́rẹ̀ ká má fi wọn lẹ̀.
Tani àti tani àti ta tún ni.
Alájì kọ́ ló lójú.
Wọ́n ń dáhùn.
Àwọn mẹ́ta tẹ́ ẹ bá ń sọ fún ẹ, má dàdúró.
Ẹ dákun, ẹja mọ̀ wọ́n.
Yẹn ń sọ fún ọkọ lọ lójú nánu. Bọ́ọ̀ máa ń sọ fún àwọn mẹ́ta tó sì mọ̀ wọ́n, má dàdúró.
Má dàá dúró.
Naam.
Má bá a lọ.
Alákọ̀ọ́kọ́, ẹni sọ̀rọ̀ fún tó mà.
Gbojúmọ́ ní ọmọ wa dúpẹ́.
Tí wọ́n pèsè tiẹ̀.
Kọ́dà yóò tó wọn náà yẹn pé ẹ bá ń dúpẹ́.
Allah.
Má sì bá sọ̀rọ̀ fún o.
Masha Allah.
Má ìkó ti fẹ́ sọ lẹ́nu.
Má yóò bọ́ bẹ́ẹ̀ sọ lẹ́nu. Ojoojúmọ́ ní rábọ̀ Látúndé Bàtúndé ẹ sábà ń dúpẹ́.
Ọlọ́run ó padà mú kan yé èdè kan.
Yóò padà mú kan dí kan.
Àbá yìí.
Bàbá.
Ẹni ẹ̀kejì.
Naam.
Ẹni tó sọ̀rọ̀ fún tí ó mà.
Bàbá kọjá wọ ọjà tí ó.
Kọjá wọ báyìí, wọn wà pé làtí.
Kẹ́ni.
Ibà alájì kọ́ra lójú lọ.
Ẹ ọ̀pẹ̀lẹ̀ ọ̀káàbọ̀.
Ó kí dáadáa.
Kí ló ṣe fún mi?
Ibò lọ́rọ̀ mọ́ká.
Ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú èbó ni. Èèyàn kí n ra bàálù fún yàn. Ọ̀rọ̀ àpẹẹdọ́ máa bá tiẹ̀ lọ, èmi náà ń sáyé mi ni.
Bàbá rẹ lọ Mọ́kà rí?
Èmi ọ̀wá mọ̀.
Àbí ìyá rẹ lọ Mọ́kà?
Nígbà ọjọ́ mi là kọ́kọ́ ibẹ̀ ni mo rísìkì lọ ni. Àbí ìbádé máa ń kọ́. Ẹ̀dàkùn tó Ọlọ́run.
Olóore rẹ sì ní.
Ọ̀pẹ̀lẹ̀, kí ló tún ṣe?
Nígbà tó darí Mọ́kà nǹkan, ibò ló sísọ bùkún ọ.
Ọ̀pẹ̀lẹ̀ bí ọba ìṣọ́ọ̀bù ṣe fi pa mí tẹ́lẹ̀ ni. Kọ́ máa bá tiẹ̀ lọ, ẹ̀dàkùn àkàrà wa o.
Lẹ́yìn ìgbà nǹkan máa tún máa ń tó ṣe.
Kí ló tún ṣe?
Ṣé bó ló gbé tó yìí fọ?
Ọ̀pẹ̀lẹ̀ ọwọ́ tí mi yín iṣẹ́ ní àṣẹṣẹ tó tún sóun ló fún mi ni. Kákí Ọlọ́run tó fún un lọ́wọ́.
Àfáà yìí.
Bàbá.
Kò ẹni tí a appreciate orí tó ń ṣe fún má dàdúró.
Má dàá dúró, máa ṣe lọ.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, irú ẹ̀ ní wà tí a jẹ́ tí akéwàgbọ́dì wà wùmí àyè nísìn. Ọlọ́mọ làálàá ṣọkùnrin náà.
Àmín, àmín, àmín.
Ẹ̀gbẹ́ kí ni wà náà?
Kí ni wà á?
Ẹni tá a sọ̀rọ̀ fún tí ó fún rẹ̀ ní wẹ́mí yẹ káàkiri.
Kò ní tí ọ̀nà lé ọ lérí tẹ́lẹ̀, òun tó bá fún un náà ní ọ̀nà.
Alájì kan lótú.
Wọ́n dáhùn.
Ọ̀bùn yẹn lọ 100,000. Ọwọ́ gbé sápò, ọwọ́ lọ bí wọ́n ti lóògùn dáadáa.
Ẹ ságbà ní ẹ̀dá kò rú ẹ mọ́.
Wọ́n ń pé ooru rẹ̀ mú. Ẹ wá kó gbé tẹ owó ọkọ ìjọba náà.
Kò ní tí ọ̀nà
Owó mi tó rẹ̀ wá ní oṣù
Subhanallah.
Kò lówó mi tó náà.
Ọwọ́ rẹ̀ náà ni ó ti tún wá gbà kún bábá tún béèrè.
Èyí tó fún náà lọ́fẹ́ náà. Tọ́ ẹni bẹ́ẹ̀ Má dá orí tó máa ṣe fún wọn á ní kí ló dé?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta má dá dúró. Allahu Akbar. Kí ló dé?
Tá a fi ní kó lórí ọmọ sí yìí lọ, wọ́n ní bẹ́ẹ̀ ni, torí pé ògo la fún, òfo la fáwọn.
La fáwọn.
Àfáà yìí.
Bàbá.
Àfi kólófò yìí tó máa jẹun lára ológo.
Ológo kọ́ máa jẹun lára ológo.
Yes.
Àfi kó tó máa jẹun Ìyẹn ló fi múra sí òfo rẹ̀ sí dáadáa, ògo tiẹ̀ ló fi máa lọ wájú sí dáadáa bí ìran máa.
lára ológo. Làwọn ọmọ fi jogún òfo tiẹ̀ náà ti ń ṣe.
Kálukó fi làwọn ọmọ kálukó fi jogún wọn, àwọn ọmọ tí ó jogún ògo, àwọn ọmọ tí ó jogún òfo.
Subhanallah.
Gẹ́gẹ́ bí ọba wọn ti ṣe.
Wow. Double wow.
Àwọn Yorùbá ní kárọ̀kà, wọ́n ní káyé tó ṣe ọ́ ní ká roka fún kọjẹ. Mo ti dá ní wákà 1985.
Bàbá, ẹ̀dá wákà ni, ẹ̀dá wákà ni.
1985 mo ti dá wákà. 1985 mo ti dá wákà yẹn.
Bóun ló ṣe lọ.
Káyé tó ṣe ọ́ kàrókà fún kọjẹ.
Wáíwáí tí wáíwáí.
Kàkà kí.
Naam.
Káyé tó ṣe ọ́ ní kàrókà fún kọjẹ.
Wáíwáí tí wáíwáí.
Dákun rókà fún kàjẹkọjẹ ìka mọ́ka.
Ìka mọ́ká.
Anẹjà rókà fún kàjẹ mọ́ka. Káyé tó ṣe ọ́ ní kàrókà fún kọjẹ.
Ọjọ́ káyé tó sí ọ́ní kàró ká fún kọjẹ. Káyé tó sí ọ́ní kàró ká fún kọjẹ. Àlẹ́ ó ká fún kọjẹ kọjẹ ìka Anẹ́rọ ká mú ká jẹ́ kọjá ìka máa ká. Káyé tó sì ẹni kàró ká mú kọjá.
Pa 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 pa.
Ṣe ẹni kàró ká fún kọjá. Èyí tó ṣe ẹni kàró ká fún kọjá. Anẹ́rọ ká fún kọjá ìka mọ́. Anẹ́rọ ká fún kọjá kọjá ìka mọ́ ká. Káyé tó ṣe ẹni kàró ká fún kọjá.
Pa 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 pa.
Káyé tó sí ẹni kàró ká fún kọjá. Káyé tó sí ẹni kàró ká fún kọjá. Anẹ́rò ká bùkà jẹ́ kọjá ìka mọ́kà. Anẹ́rò ká bùkà jẹ́ kọjá ìka mọ́kà. Káyé tó sí ẹni kàró ká fún.
Ológo ọ gbọ́dọ̀ máa tọrẹ.
Wọ́n gbọ́dọ̀ pè yàn lólógo.
Tọrẹ kò sí gbọ́ pé lágbájá bìrì yìí ní fún rárá.
Ìrántí ẹ̀ ní ọjọ́ pọ̀ jù.
Kọ́lá bá gbọ́ pé ọ̀gbádùn tó lọ kì.
Bẹ́ẹ̀ni, má sì lọ lọ́wọ́ lásán.
Ok, bó ṣe búrẹ́dì.
Ra búrẹ́dì ewu kó sòdì.
Ìwé ẹ̀ pè wọ́n.
Ibi tí kan tí máa dàbí eku báyìí. Ọ̀rá lọ́wọ́ ìyá kẹ́míìsì ọ̀rà kà pé ó gbé lọ fún un kó mu eruku náà ni ó mu tí kún ewu. Yóò bá bẹ̀ lọ.
Ó afa tó.
Bàbá àṣọlá bá yín.
Ológo gbọ́dọ̀ máa púrúfù ẹ̀ lógo.
Bẹ́ẹ̀ni.
Olófo ló sì máa olófo.
Bọ́ọ̀bá máa yàn lólófo tó bá béèrè lọ rẹ̀ tí ò níṣẹ́ lọ́wọ́ wá máa sí nígun rà á fún un tí ó fi jẹ́ sánú.
Bó ṣe gbọ́dọ̀ ẹ̀ ní bá ń bínú rẹ̀ olófo nù.
Olófo nu.
Bẹ́ẹ̀ni.
Bọ́sà tí rẹ̀ ni olófo nù.
Yes.
Bọ́sọ̀ mọ̀ àyà rẹ̀ ni
Olófo nu.
Yes.
Bọ́sọ̀ bàkà rẹ̀ ni
Olófo nu.
Yes.
Bọ́bá sọ̀rọ̀ rẹ̀ tímọ́tímọ́.
Olófo nu bàbá.
Bọ́sẹ̀ ìyàwó rẹ̀ ni Kọ́lá bọ́sọ̀ kọ́ rẹ̀ Kọ́lá bọ́sọ̀ ọmọ tó bínú Kọ́lá bọ́sọ̀ bàbá rẹ̀ àbíyá rẹ̀
Olófo nu. Olófo ni. Olófo ni. Olófo ni.
Musa
Wọn ò sọ̀rọ̀ dámà.
Màmú aka máa fa wa.
Ẹ máa fa ọrẹ.
Musa Nawala.
Ẹ̀tẹ́ lógo láàfa, ẹ̀tẹ́ lógo lókè, ẹ̀tẹ́ lógo lókè, ẹ̀tẹ́ lógo lóko, Nínípò.
Lóníkéwú. Lónípò. Lálàsẹ̀.
Ẹ máa fọ.
Musa Nawala.
Ẹ máa
Ẹ máa fún àbíkọ́ ló
Wala tamnaka
òdúró.
Kọ́lá bí wọ́n bá lógo bíi tèmi.
Bẹ́ẹ̀ni.
Táwa jẹ́ tálíkà torí mo ṣe wà yìí ní gbogbo àfa àtìmọ́lá yìí mọ́ tálíkà jù.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run bí ó tó wa mọ́.
Ẹgbẹ́ ìdìbà yìí tòun tí ẹ bá ti wá tálíkà náà àìtíjú pé tí mẹ́lẹ́ wá kéré ká mà nínà.
Bẹ́ẹ̀ni.
Má wò kí n ti bọ̀ wàlá tẹ̀mú náà.
Wala tamnaka qillatuhu.
Ha máa wá lè wọlé.
A máa wá lè fún yàn. Ọ́ bó ti máa ń náà ṣe.
Àtàwọn èèyàn ń pín mílíọ̀nù tó mi ọba lọ fi hàn 2,000.
Ó ti máa ní.
Wala tamnaka qillatuhu.
Má jẹ́ kí bó ti kéré mọ̀ wọ́n.
Má jẹ́ ó ti ọ lójú. Ṣe máa ṣe.
Fakulu man sadda.
Eba.
Fakira fahuwa mahmudu.
Bẹ́ẹ̀ni.
Fakulu man sadda fakira fahuwa mahmudu.
Gbogbo ẹni tí bàbá yẹn ní oṣù kúrò náà àfa yóò fọ obìnrin.
Yóò bí kọ́lọ̀ ló fọ àfa.
Kúrò ló fọ àfa.
Yóò bínú.
Bẹ́ẹ̀ni.
Olófo oníwèé.
Olófo ní olófo onípò yóò bínú.
Yóò bínú.
Látara bẹ́ẹ̀ ẹ̀bùn ọlọ́ni. Ọmọ àwọn kan ní ògo. Ọmọ àwọn kan ní òfo. Èmi ni mo bí wàláhì èmi ni mo bí. Bọ́mọ ẹni bá dára àáfin ìṣẹ̀yàrá ni.
Tèmi ni mo bí.
Ọjọ́ ti lọ ọmọ mi kọ́ wàláhì mi ọmọ ọmọ tí ń fagbó ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí olórí bọ́ ọmọ tára ẹ̀ ṣe gbé fún ọmọ tí ń fagbó ọmọ tí ń mọtí ọmọ jàgídíjàgan ọmọ àyàdá yọ̀bẹ ọmọ àlẹ́ tí ìbá ọmọ agbófinrin ọmọ tí ń bá lóró ọmọ tí ń bá lóró ọmọ rédèrèdè ọmọ jágbajàgba ọmọ káwọn káwọn iye olórí mú ọmọ tára ẹ̀ ṣe gbé fún ọmọ mi gbọ́.
Ọmọ mi kọ́. Ọmọ mi kọ́. Ọmọ mi Ọmọ mi Ọmọ Ọmọ mi kọ́. Ọmọ mi kọ́. Ọmọ mi Ọmọ mi Ọmọ mi Ọmọ mi Ọmọ mi
Ọ̀dà ẹja ṣe báyìí, ẹ̀yìn aago 1 sí aago 3 lẹ́dàálẹ̀ Wọ́n pàdé yín lórí Kọ́lá Olóòtú live.
Bẹ́ẹ̀ni.
Masha Allah.
Gbogbo ẹni tí ń gbọ́ báyìí, tó bá ti da aago 1 sí aago 3, ẹ yín fóònù yín sí Facebook Kọ́lá Olóòtú live, ẹ máa wo àfa ń bẹ̀.
Masha
Gbogbo wákàtí ẹ bá fẹ́ dá ẹjẹ́ àjùlẹ̀ bẹ́ẹ̀ ká tó sà. Ẹ̀yin kẹ̀kẹ́ ànábì Gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, wọ́n mú yín mọ́lẹ̀ ń bí ìlẹ́nu bọ́lá ní jẹ́ lọ.
Ọlọ́run bá ṣe.